من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون. فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين.
إن الحمد لله تعالى نحمده ونشكره ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم على عبدك ونبيك محمد بن عبد الله وعلى آله وصحابته أجمعين وبعد. عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tọ́pẹ́ tọ́ sí, ìyìn ni fún Ọlọ́run Allah, ọba tí ìyìn yẹ. Ẹ̀yìn tó pé tí ò ní àbùjẹkù tó sì jẹ́ tẹ̀tọ́ náà la fún Ọlọ́run ọba. Àwa sádi Ọlọ́run ọba kúrò níbi aburú ròyìnròyìn ẹ̀mí wa àti aburú iṣẹ́ ọwọ́ wa. Gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi mọ̀nà, òun ni olùmọ̀nà, kò sẹ́ni tó lè ṣì lọ́nà. Ẹni Ọlọ́run bá sì nù, kò sẹ́ni tó lè fọ̀nà mọ́. Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tíjọsìn tọ́ sí nítòdodo àyàfi Allah. Mo sì jẹ́rìí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ẹrúsìn Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ ní. Méjèèjì. Tá bá wọnú Suratul A'raf yìí, yóò jẹ́ ìyàlẹ́nu fọ́pọ̀lọpọ̀ láti gbọ́ ohun tá à ń sọ pé ànábì kà nínú ìrun mọ́gíríbì. Torí pé tó wà lójú ilé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ nù wa tá a bá ti gbọ́ ìrun mọ́gíríbì ni pé tú ìrun kan ní tó ṣe pé kúlúwàláwò ahad àti iná àtẹ iná ńlá máa fi kí, tàbí kéèyàn ka kúlẹ̀ àwùjọ méjèèjì, kúlẹ̀ àwùjọ bi rabbi falak àti kúlẹ̀ àwùjọ bi rabbi nas. Èèmà ní máa jẹ́ fẹ́lòmíì kó kírun lẹ́yìn ìmáàmù kan nínú sọ̀látùl magrib, kí ìmáàmù yẹn kó wá tẹnubọ súrọ́tù nábà fún àpẹẹrẹ, amma yatasaalun ani naba'il azim alladhi hum fihi mukhtalifun kalla saya'lamun. Yóò ní a èwo ni ìmáàmù yìí ń ṣe, yóò rò yìí pé ìrun ṣubú nìkan ni Wọ́n ti ń ṣe èyí ló jẹ́ kí a ṣàlàyé fún wa nínú ẹgbàá wa hadith wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó fi Suratul A'raf kí ìrun magribi. Suratul A'raf sì ní àyà tí ń bẹ ń bẹ, ó jẹ́ 206, 206 ní àwọn verses tó wà ń bẹ. Tá a bá pín 206 sí méjì, èló ní kọ̀ọ̀kan ó jẹun? 103. Ó fi hàn pé àyà 103 lànàbì kà ní rákà kọ̀ọ̀kan nínú ìrun mọ́gíríbì. Ó ka àyà 103 rákà alákọ̀ọ́kọ́. Rákà ẹlẹ́ẹ̀kejì, ó tún ka àyà ọgọ́rùn-ún ó lé mélòó? Ó lé mẹ́ta. Ẹlòmíì, gbogbo òrun tó fẹ́ kí lóṣù kan, ní bá ka iye àyà tó kà, kò lè pọ́gọ́rùn. Ọlọ́run ṣàánú wa. Látara bẹ́ẹ̀, eléyìí ni a tún rí nínú àwọn ẹ̀kọ́ níbi Suratul A'raf tí ànábì kà nínú Suratul Maghrib. Súra yìí là ń pè ní Suratul A'raf. Afáyọ nínú àyà kan nínú súra yìí, òun náà ni àyà 45, àyà 45, súra 7 àyà 45. Ibẹ̀ ni orúkọ súra yìí gangan òun ló ti jáde wá. Tá bá lọ wo àyà 45 nínú súra yìí, àfàbàrà kan bẹ̀, súra 7 àyà 45, kí ni Ọlọ́run ọba ń sọ nígbà tó sọ̀rọ̀ àárọ̀ náà?
أعوذ بالله من الشيطان الرجيم.
Àyà 45.
الذين يصدون عن سبيل الله ويبغونها عوجا وهم بالآخرة كافرون. وبينهما حجاب وعلى الأعراف رجال يعرفون كلا بسيماهم ونادوا أصحاب الجنة أن سلام عليكم لم يدخلوها وهم يطمعون.
Ẹ̀rí títí dé 46 ń bẹ̀ wọn, 45 sí 46, 46 gangan ni Ọlọ́run ti wá gbé jáde àárọ̀. Kí ni jẹ́ àárọ̀? Ààyè kan ni tí kìí ṣe inú iná, tí kìí sì ṣe inú àlìjánná lóòjọ́ àlìkìyàmọ̀, èyí tó ṣe wípé àwọn kan wọn ò ní wọná, wọn ò ní wà àlìjánná, ibẹ̀ ni wọ́n wà. Níbo lọ̀rọ̀ wọn ó já sí? Kí ni wọ́n ń ṣe ń bẹ̀ wọn? Pẹ̀lú ògo Ọlọ́run, nínú súrà iná ń gbà bá débẹ̀, á mọ̀ ṣàlàyé rẹ̀ fún wa. Á bẹ Ọlọ́run ọba àlìkẹ́ọ́lá, ọba tó ṣe pé òun nìkan nìmọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, kó dákun kó tọ́ wa sọ́nà lórí àlàyé ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹnu súrà yìí. Kọ́lọ́run kó má jẹ́ ká ṣì wí, kó sì má jẹ́ ká ṣì sọ, kó tọ́ ahọ́n wa sọ́nà gẹ́gẹ́ bí ó ṣe tọ́ ọkàn wa náà sọ́nà. Àwa náà, kọ́lọ́run kó là wá níbi àṣìgbọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà máa ṣe ọ̀rọ̀ gbọ́, ọ̀tọ̀ ni tí wọ́n ń wí, ọ̀tọ̀ ni tó gbọ́. Ẹlòmíín náà sì máa gbọ́rọ̀ kò sí gbọ́, ṣùgbọ́n yóò gbọ́ yé bá mi ní tí wọ́n sọ ọ̀tọ̀, ibi tóun ò lọ gbọ́ yé sí ọ̀tọ̀ ni. Ibi tí ó sì wá gbọ́ yé sí òun, oko àánú òun ni ó máa mú lọ. Àpẹẹrẹ kan òun náà ni ìgbà tí inú hadith Jábìrì, inshallah, tí ó ní arákùnrin kan sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kánàbí ojú níwèé iṣẹ́ kan tó ṣe pé tóun bá ṣe torí iṣẹ́ yìí, á fi òun sínú ọgbà àlìjánná. Ànábì sallallahu alaihi wasallam sọ yìí pé ó dọwọ́ rẹ kó o máa gbà àwẹ̀. Láàmísìlálà bí ta fẹ́ lónìí yẹn, láàmísìlálà làhú yẹn pé kò lẹ́gbẹ́, kò sírú ẹ̀ mọ́, kò síṣẹ́ míì tó lè ṣe tí wọ́n torí ẹ̀ fi ọ́ sàlìjánná ju ààwẹ̀ lọ. Ṣùgbọ́n Yorùbá táwọn ti gbé kò lẹ́gbẹ́. Sẹ́yìn pé tálómi bá gbọ́ ní ìsìn yóò ní àjẹpọ̀ Ọlọ́run bóun ṣe òun ò ní kírun mọ́.
Yorùbá nàbì ti ní kò sírú ẹ̀ mọ́. Téèyàn bá ti lè gbà àwẹ̀ nígbà tá ọkùnrin sọ pé tóun bá ti ṣiṣẹ́ torí iṣẹ́ ìwọ̀n ìfòun sálìjẹ́ náà, a jẹ́ pé òun ò kírun mọ́nù. Ẹ wo, ǹjọ́ sì gbọ́? Kò sì gbọ́. Ṣùgbọ́n ǹjọ́ gbọ́ yé bó ṣe yẹ kó gbọ́ yé? Kò gbọ́ yé. Ọ̀tọ̀ níbi tó gbọ́ yé sí, ibi tó sì gbọ́ yé sí ó sọ di kèfèrí. Torí pé gbogbo ẹni tó bá gbèrò jù sílẹ̀ tí ò kí kì í ṣàrà wa mùsùlùmí. Ọlọ́run kó ṣàánú wa. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. A bẹ̀rẹ̀ àlàyé ọ̀rọ̀ Ọlọ́run tòní pẹ̀lú sísádi Ọlọ́run ọba kúrò lọ́dọ̀ àṣetán ẹni ẹ̀kọ́ ẹni ìgbé. Ọlọ́run ní jẹ́ ráàyè láàárín wa. Bismillahi Rahman rahim ní orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé àṣàkẹ́ àláìrà náà.
ألف لام ميم صاد.
Ọlọ́run ní alif lam mim sọ́ọ̀bì tábàwò harafi mẹ́rin òun ní nǹkan tí wọ́n kà yìí. A ti ṣàlàyé eléyìí síwájú níbẹ̀rẹ̀ Suratul Baqara nígbà tá à ń ṣe tafsiru Suratul Baqara. Wípé àwọn eléyìí là ń pè ní al-huruf al-muqatta'a, àwọn aráàfin kan tó wà níbẹ̀rẹ̀ àyà àwọn súrà kan nínú Quran àti àwọn àlàyé tó pọ̀ lórí rẹ̀, a ṣàlàyé ẹ̀ ńgbà náà. Pẹ̀lú ògo Ọlọ́run, àníwulẹ̀ tó ṣàlàyé kan mọ́ ju pé Ọlọ́run nìkan ló mọ tó gbà lérò pẹ̀lú àyà yìí náà.
كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين.
Ṣé wá sílùú bìí yẹn náà wà díkọ́rọ́ lè tó ń dìrọ̀.
لتنذر به وذكرى للمؤمنين.
Ọlọ́run ní kìtàbùn unzila ilayka fala yakun fi sadrika harajun minhu litundira bihi wa dhikra lil mu'minin. Ọlọ́run ní kìtàbùn, ìtumọ̀ rẹ̀ náà ni gẹ́gẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ṣe sọ, òun náà ní tírà tá a gbé lọ́wọ́ yìí, òun náà ní alukur'anil karim, ìwé kan ní unzila ilayka tá a sọ kalẹ̀ fún ìrẹ́ ànábì. Fala yakun fi sadrika harajun, kó má bàa sí nínú igbá àyà rẹ̀ haraj. Kí ni wọ́n ń pè ní haraj? Òun náà ní díkún lọ́dọ̀ àwọn àfáà. Àwọn apá kan sì sọ pé ṣákù, ṣùgbọ́n méjèèjì náà la ṣàlàyé. Kó má bàa sí nínú igbá àyà rẹ̀ haraj mínú lítúndírọ̀ bìhí, kó bá a lè kìlọ̀ pẹ̀lú kùránì náà fún àwọn èèyàn, wà díkọ́rọ́, ó sì máa jẹ́ ìrántí lil mu'minin fáwọn onígbàgbọ́ òdodo. Kó kìlọ̀ fáwọn wo ni? Àwọn tí èsì mọ̀mìnì, wọ́n máa ń kìlọ̀ ìyà fún èèyàn ni. Wà díkọ́rọ́ yóò sì máa jẹ́ ìrántí lil mu'minin fún àwọn onígbàgbọ́ òdodo. Àwọn àfáà sọ̀rọ̀ tó pọ̀ nípa àyà yìí. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ nípa haraj, òun náà ní wípé ìtumọ̀ haraj yẹn tí ń bẹ tọ́lọ́run sọ pé kó má sí gbà àyà nábì, òun náà ní tá a mọ̀ sí díkún, látara dọ́ọ̀kọ̀ yàdíkù dọ́yìnkàn wà díkàn. Òun náà ní pé àìláyà díkù sọ́dúrú kàbìlì ìbíláàg, kí ọkàn rẹ kó má bàa sí ìṣòro tàbí ìbẹ̀rù tàbí ìpayà lórí pé o fẹ́ jẹ́ṣẹ́ Ọlọ́run ọba, kó má bàa sínú ọkàn rẹ. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ǹjẹ́ èèyàn lè wá máa wò pé ṣànàbí ó tún máa bẹ̀rù láti jíṣẹ́ Ọlọ́run ni, àbí ṣànàbí ó tún máa ní ìfòyà nípa iṣẹ́ Ọlọ́run ọba jíjẹ́ ni? Ìmáàmù wa Qurtubi rahimahullah rahmatan wasi'a, wọ́n ní rúwìyà ánìwò alayhi salam, wọ́n gbà wá látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam àná qala inni akhafu an yaflughu ra'si fayad'uhu khubza.
Kẹ́límà gbólóhùn tí Imam Qurtubi fi gba àdìsí wá, ó ń fi hàn pé àdìsí yẹn àdìsí ò lálàáfíà ni, ṣùgbọ́n àdìsí yẹn lálàáfíà. Àwọn náà sọ pé kharaja Muslim, ṣùgbọ́n nínú sígọ̀ àdìsí yẹn báwọn ṣe mú wá, mo rò pé tó jẹ́ káwọn náà rọra lo gbólóhùn tí wọ́n fi máa má di dọ̀ìfù wá, nítorí pé gbólóhùn yaslugu yìí tí wọ́n mú wá yìí nínú Sahih Muslim, àdìsí yẹn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan. Tí ẹni tó bá sábà lọ wá di nínú tírà tí a mọ̀ sí Sahih Muslim, Kitabul Janna, báàbù sífàtì láti yu'rafu fi dunya, ya'rifu fi dunya alil janna wa alil nari, hadith number 2865, 2865, hadith yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n gbà pé anna Rasulallah sallallahu alayhi wa sallam qala dhata yawmi fi khutbatihi. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ níjọ́ kan nínú hútúbà rẹ̀ tí ń ṣe. Ala, ó ní etí yín mélòó, ẹ gbọ́ o. Inna rabbi, dájúdájú Olúwa mi, amarani, ó pa mí láṣẹ, anu allimakum ma jahiltum mimma alamani yawmi àbá. Ó pa mí láṣẹ anu allimakum, kí n fi mọ̀ yín, ma jahiltum, nǹkan tẹ́ ẹ ṣàìmọ̀ kan rẹ̀, mimma allamani, nínú tólúwa mi fi mọ̀ mí, yawmi àdà, lọ́jọ́ òní. Ọlọ́run tòun ó pa ń láṣẹ kóun fi mọ̀ yín o nínú nǹkan tẹ́yìn ò mọ̀ tọ́lọ́run fi mọ̀ òun lónìí. Kullu malin, ó wá bẹ̀rẹ̀ sí kà. Kullu malin nahaltuhu abidan halalun. Ó ní Ọlọ́run ọba sọ pé gbogbo dúkìá nahaltuhu bí ma'ana a'taytuhu, tí mo bá fi tọrẹ abudan fún ẹrúsìn mi kan, halalun, ẹ̀tọ́ ni. Wa inni khalaqtu ibadi hunafa'a kullahum. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé Ọlọ́run ọba àlékè ọlá wa sọ wípé èmi dá àwọn ẹrúsìn mi, mo dá wọn hunafa'a kullahum, gbogbo wọn pátá kò sí ẹlẹ́bọ nínú wọn, èmi Ọlọ́run ọba nìkan ni wọ́n mọ̀ ní Ọlọ́run. Inú ìtumọ̀ tí ìmáàmù wa Nawawi nínú sẹ́rí Muslim tó mú wá fún hunafa'a kullahum, ó ní ayé mùsùlùmíìnà, pé gbogbo wọn òun dá gbogbo ẹrú, gbogbo èèyàn tó ń dá mùsùlùmí lòun dá wọn. Ẹ̀rí pànàbí náà sọ wípé kullu mauludin yulad ala al-fitra, gbogbo ọmọ tá a bá bí láyé àbí wọn pé mùsùlùmí ni wọ́n ni. Wọ́n ní wàkílà tọ́ ìrìnà minal ma'asi, òun dá gbogbo ẹ̀dá mọ́nìyàn lẹ́ni tó mọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀. Apá kan náà àfáà nítumọ̀ rẹ̀ nù. Wàkílà mustakimina munibina li qabuli li hidaya, a dá wọn lẹ́ni tó dúró déédéé, lẹ́ni tí yóò gba ìtọ́sọ́nà Ọlọ́run ọba. Àwọn kan ní alimurad hina akọ̀dà àlẹ́ ìmùlẹ̀ àádá fi dur. Wọ́n ní ó ní ìgbà tọ́lọ́run ọba kó gbogbo wa jọ ní bàrá àti bàbá ńlá wa tí ń jẹ́ Adam aleyhi salatu wasalam, àkà náà nínú súra yìí ní àyà 172 nínú súra tó A'raf, tọ́lọ̀ ní alastu bi rabbikum qalu bala, ǹjẹ́ mi kọ́ a ní Olúwa yín bí? Gbogbo wa la dáhùn fọlọ́njọ́ náà pé ìwọ lolúwa wa. Ọlọ́run ní báyìí ló ń ṣe dá wa èèyàn. Wa innahum atathumu shayatin, ṣùgbọ́n gbà tí wọ́n dáyé òun làwọn èṣù wá bá wọn. Fajitaltuhum an dinihim, fajitaltuhum an dinihim. Òun náà ni pé àwọn èṣù yẹn kí ni wọ́n wá ṣe? Ó ní pé wọ́n wá ṣẹ́ wọn lórí kúrò lójú ọ̀nà wọn.
Wọ́n wá mú wọn kúrò lójú ọ̀nà ẹ̀sìn. Nínú rìwáyà míì, wọ́n ní fàjìtàltùhùm. Èyí tó wà nínú rìwáyà míì, òun náà ni jíìmù yẹn ó wá pẹ̀lú họ, kò wá pẹ̀lú kíni, kò wá pẹ̀lú jíìmù. Òun náà ni wípé fàtàlúhùm ayé yahbisunahum, yahbisunahum. Àwọn èèyàn wọ̀nyí, àwọn shayatin, àwọn ọmọ ogun èṣù yìí, yahbisunahum, àwọn ni wọ́n dá wọn dúró, àwọn ni wọ́n ṣẹ́ wọn lórí kúrò lójú ọ̀nà tààrà tí wọ́n mú wọn kó ń bẹ̀. Wa harramat alayhim ma ahlaltu lahum. Wọ́n wá sọ déèwọ̀ fún wọn gbogbo nǹkan tí mo ṣe lẹ́tọ̀ọ́ fún wọn. Àwọn èṣù wọ́n ṣe kí ni? Ìtọ́lọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ọ́ wọ́n sọ di èèwọ̀. A ti kà nínú Suratul An'am. Àwọn ìran ẹran kan ràkúnmí táwọn Lárúbáwá àwọn Kùrẹ́ṣì ṣe léèwọ̀. Bóyá èyí tó bá ti bí méjì méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n sọ pé eléyìí wọn ò gbọ́dọ̀ gún mọ́, eléyìí wọn ò gbọ́dọ̀ pa kó máa jẹ káàkiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí náà sì ń bẹ nílẹ̀ wa ń bí. Àwọn ìlú kan wà, ẹyẹ lékeléké àríkà pé àràmù ní jíjẹ. Báwọn kan sọ pé ẹyẹ òrìṣà ni tó funfun, nítorí náà èèyàn ò gbọ́dọ̀ pa lékeléké, kò gbọ́dọ̀ jẹ́ tòòṣà ni. Ẹ̀yin náà kì í jẹ́ ń bí, torí pé wọ́n gbà pé bó ṣe funfun yìí òòṣà ńlá ló ní, ẹni tó bá pa ó ti pa ẹyẹ òrìṣà nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n máa ń ṣoògùn láì jẹ́ pé wọ́n ṣàárẹ̀, wọ́n lè sọ pé wọn ò gbọ́dọ̀ jẹ ilá mọ́, wọn ò gbọ́dọ̀ jẹ ẹyin, ẹlòmíì wọ́n ní kò gbọ́dọ̀ bá èèyàn pín ẹyin jẹ, àtoríṣiríṣi àwọn nǹkan tí wọ́n kà fún wọn báwọn pé níjọ́ tó bá ti jẹ kínní, oògùn tí ń bẹ lára rẹ yóò bàjẹ́ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó ń ṣe lẹ́tọ̀ọ́ wọ́n ṣe léèwọ̀. Wà amarat um an yushriku bí, wọ́n wá pa àwọn èèyàn láṣẹ kí wọ́n bá òun wórogún, wọ́n ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run. Ma lam unzil bí i sultana, léyìí tí ò sí àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀. Ìyẹn ló fà lórí ilẹ̀ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sin èṣù, tí wọ́n bẹ̀rẹ̀ sí í sin òòṣà, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nínú ìjọ Nóòhù tá a ti ṣàlàyé ẹ̀ kọjá, tọ́lọ̀ fi wá rán ànábì Nóòhù sáwọn èèyàn ẹ̀. Wà inna Allaha, àti pé dájúdájú Ọlọ́run, nazara ilal ardi famaqatahum, Ọlọ́run wá bójú wolẹ̀. Ìgbà tó wá bójú wolẹ̀ tán, Ọlọ́run wá bínú sí gbogbo àwọn tí ń bẹ lórí rẹ̀. Arọ́bà wà ájàmà àtàwọn Lárúbáwá ni o, àtàwọn tí èṣe Lárúbáwá, gbogbo wọn lọ́lọ́run bínú sí. Illa baqaya min ahlil kitab, àyàfà àwọn díẹ̀, baqaya àwọn díẹ̀ nínú àwọn tá a fún ní tírà, bí ma'na al-yahudu wà nasara, àwọn Yahudi àtàwọn nasara. Ẹ jẹ́ kí n ṣàlàyé eléyìí kékeré. Kí ló dé tó fi jẹ́ káwọn díẹ̀ nínú àwọn Yahudi àti nasara lọ́lọ́run ò bínú sí ń jọ náà? Ó ní wípé nígbà tí ànábì Musa tó kúrò láyé, tá ànábì Dáúdù dé, Suleiman dé. Dídé Suleiman ó jẹ́ káwọn àlìjànnú rò pọ̀ mọ́ èèyàn, nítorí pé Ọlọ́run bá fún Suleiman lágbára láti lè máa darí àwọn àlìjànnú láti gbọ́ ohun tí wọ́n ń wí, káwọn náà ó sì gbóhùn ẹ̀ láti pàṣẹ fún wọn kí wọ́n sì tẹ̀lé àṣẹ ẹ̀. Eléyìí jẹ́ káwọn àlìjànnú ó gbé àárín àwọn èèyàn. Ìgbà tí Suleiman lọ tán, àṣẹ Ọlọ́run ọba lòun ń lò láti fi darí àwọn àlìjànnú, ó sì gbóhùn àwọn ẹranko gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa nínú Quran ní Suratu Namli. Ẹ̀rí pé wọ́n nígbà tí ń lọ àtàwọn ọmọ ogun rẹ̀, ó gbọ́ táwúrèdè kan sọ pé kí kálukú wọn ó kó sínú ihò. Ìtàn yẹn gbogbo alámà. Ìgbà tí Suleiman wá lọ tán, àwọn ṣayatin tọ́lọ́run tí ànábì sọ pé Ọlọ́run wí yìí, wọ́n wá wá sáwọn àárín àwọn èèyàn, wọ́n ń kọ́ àwọn èèyàn ní dán. Kí ni wọ́n ń pè ní dán? Wọ́n bẹ̀rẹ̀ sí í kọ́ wọn lóògùn gẹ́gẹ́ bó ṣe wà nù Suratul Baqara.
Aya 102, wàtábàrù.
أعوذ بالله من الشيطان الرجيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر.
Yá mo ní kọ̀ọ̀kan torí àsìkò. Ọlọ́run ní wàtábàrù, kàkà tí wọ́n fi
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان.
kàkà táwọn èèyàn ó fi tẹ̀lé ìjọ́lọ́wọ́n ọba ọ̀kan ṣoṣo Allah, kàkà táwọn èèyàn ó fi máa sin Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo tí wọ́n máa pe Ọlọ́run lásìkò ìṣòro, tí wọ́n máa bẹ Ọlọ́run lásìkò ìnira àtìgbà tí ara bá dẹ̀ wọ́n, tó jẹ́ pé òun nìkan ni wọ́n máa sìn. Èyí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, àwọn Yahudi wá bẹ̀rẹ̀ sí tẹ̀lé ń ta kúrọ́ rẹ̀ pé mọ́ tẹ́sílò alámúlẹ́kì nam ṣayatin.
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان.
Àwọn àṣayatin tí wọ́n ń sọ àwọn èèyàn nù lójú ọ̀nà Ọlọ́run, wọ́n wá ń purọ́ wípé n táwọn ń fún yín síbù ni, àṣírí ni, òun ni wọ́n ń lò nígbà ìjọba Suleiman, tí Suleiman fi ń darí àwọn àlìjànú, òun làwọn ni wọ́n ń lò nígbà ìjọba Suleiman tí ń fi ń gbóhùn ẹranko, tí fi ń ṣe gbogbo ohun tó ṣe tó fi lágbára. Èyí tí wọ́n fi wá tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run tí Suleiman mú wá ń jọ́ náà, ọ̀rọ̀ àwọn èṣù yẹn ni wọ́n wá ń tẹ̀lé. Kálukú wá bẹ̀rẹ̀ sí lé sírù kiri àṣírí. Àṣírí kan bẹ téèyàn bá lè lọ sí ìlú báyìí báyìí, téèyàn bá yìí ní àṣírí wọn, bó lè bá kó ẹrù èèyàn fúnra wọn ni wọ́n kó ẹrù yẹn wá kílẹ̀ tó mọ béèyàn bá sà á. Àṣírí kan bẹ, ó ti lóko tí wọ́n fún. Téèyàn bá èyí yòówù owó téèyàn bá fẹ́, téèyàn bá ti lè ṣígbà yẹn sílẹ̀ tó bá ti dé níjọ́ kejì, owó yẹn kùn ni. Àṣírí kan bẹ kí ni wọ́n á máa sọ káàkiri. Nǹkan yìí àwọn èṣù ló dá a lẹ̀, wọ́n wá purọ́ rẹ̀ mọ́jọba Suleiman náà.
وما كفر سليمان ولكن الشياطين كفروا
Ọlọ́run á ní ẹgbọ́ o, Suleiman ṣe kèfèrí, táwọn ń ṣe yìí kèfèrí ni o, ṣùgbọ́n àwọn èṣù ni wọ́n ṣe kèfèrí.
يعلمون الناس السحر
Yu'allimuna an-nasa sihra, wọ́n wá ń kọ́ àwọn èèyàn ní dán, wọ́n ń kọ́ wọn lóògùn, mọ́ bọ̀, wọ́n ń kọ́ wọn lóògùn. Sẹ́nìkan máa ń pidán ní ìsìn tó gbé orí ara rẹ̀ tó bẹ́ẹ̀, torí yẹn wá ń jó ńlẹ̀, tóun náà ń jó tó tún dá orí yẹn padà, nǹkan táwọn èṣù kọ́ wọn nìyẹn. Bàbá rẹ̀ nìkan ní ìsìn tó mú yàwó ẹ̀ bó yóò là, nǹkan táwọn èṣù ń kọ́ wọn nìyẹn, ó tún sọ padà. Àbẹ́nìkan ní ó kàn déédéé mú odidi ewúrẹ́, ó sì gbégbó, ó sì sọ ewúrẹ́ sínú ògò, adẹ̀ ń wo ewúrẹ́ yẹn nínú ògò báyìí, ó tún gbé ewúrẹ́ yẹn jáde, ìdán lè yan. Gbogbo orú àwọn nǹkan yẹn àtògùn lẹ́lòmíì ṣe dúró ní ìsìn, ó lè rá ni wọ́n bá kọlù kó ti dẹ́kọ̀ọ́, kí ló lò lọ, yóò ní kó lè yé yín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tí wọ́n ń kọ́ àwọn èèyàn nìyẹn. Àwọn ló dá gbogbo kinní yẹn lẹ̀, àṣàsí àwọn ló dá lẹ̀, àránsí àwọn ló dá lẹ̀, káránṣì gidi sí yàn àwọn ló dá lẹ̀, kásà sí yàn àwọn ló dá lẹ̀ nam.
وما أنزل على الملكين ببابل هاروت وماروت.
Ìgbà tí wàhálà wọn pọ̀, Ọlọ́run wá ẹsẹ̀ ẹran ti dàpọ̀ mérò. Ọlọ́run wá rán àwọn mọ̀lẹ́kà méjì nílùú kan tá à ń pè ní Bábìlì. Orúkọ àwọn mọ̀lẹ́kà yẹn ní Harut àti Marut. Àwọn mọ̀lẹ́kà yẹn wọ́n wá ń dá àwọn Yẹ̀wúdí wò pé ta ló wà lórí òdodo. Idán yẹn gangan làwọn mọ̀lẹ́kà yẹn wá ń kọ́ yàn. Ṣùgbọ́n ṣáájú kí wọ́n tó kọ́ yàn, kí ni wọ́n sọ? Wa ma yu'allimani
وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا.
wala takfur. Wọn ò ní kọ́ yàn àyàfi hatta yakula, àyàfi kí wọ́n kọ́kọ́ sọ fóńtọ̀ ń pé innama nahnu fitna, àdánwò la jẹ́ o.
Fala takfur, nítorí fẹ́ kọ́ ìhó di kèfèrí o, má ṣe kèfèrí o. Ẹ sáà fún òun náà, òun náà fẹ́ ní, òun náà fẹ́ ní nǹkan, kò ní dáa kéèyàn, kò dáa kéèyàn mọ́ ní mọ́tàgbà mọ́lẹ̀. Fala takfur nam.
ويتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه
Ẹ̀wọ̀n tọ́lọ̀ ń kọ́kọ́ dá akọ́nù tí ń kọ́ yàn ó ní muhibba. Àbá àwọn ni ò fẹ́ bẹ́ẹ̀ bá lọ lé kí ó ní ìsìn oògùn téèyàn ó kọ́kọ́ lé kí ó ní muhibba, àmúdó ni wọ́n máa pè ní téèyàn ó kọ́ mọ́ wá káàkiri nù. Wọ́n ní àtàwọn yẹn ló kọ́ àwọn èèyàn ní in tí wọ́n fi máa ṣe òpinya láàrin ọkọ àtaya tí wọ́n ń pè ní fìrákù. Ẹ̀gbọ́n ni ó sa fìrákù sí yín nìsín, Ọlọ́run ní fìrákù yẹn àwọn ló dá alẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí kọ́yàn. Níjọ́ tí wọ́n sì ń kọ́yàn wọ́n ní ẹ má di kèfèrí, ẹni tó bá ti kọ́ fìrákù kí ló dà yẹn? Ó di ntáyà Kùránì sọnù ni. Naam.
وما هم بضارين به من أحد إلا بإذن الله.
Ọlọ́run á ní ẹ wá gbọ́ gbogbo tí wọ́n fi kọ́ àwọn èèyàn yẹn tí wọ́n fẹ́ máa fi kó nira báwọn èèyàn. Ẹlòmíì òun àtìyàwó ẹ̀ tí ń gbádùn ara wọn ni àfáì ó fẹ́ gbá ìyàwó ẹ̀ àkọ́kọ́ sa fìrákù sí. Tí wọ́n bá ti wá sa fìrákù sí tí wọ́n yára wọn tán, wọ́n ṣẹ̀ wá sa mùhíbà sóbìnrin yẹn, kò ní lè sùn mọ́ àfi kó padà sọ́dọ̀ ẹ̀. Ọlọ́run á ní gbogbo tí wọ́n wá ń sà lóògùn yìí àtagbára tí wọ́n ń lò yìí, wà máa ń bì dọ́rin min ahadin, wọn ò lè kó nira bá ẹnikẹ́ni láyé ilá bí àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
إلا بإذن الله.
Ẹ rántí lánàá nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìrìṣàn àbí nígbà tá à ń sọ̀rọ̀ nípa hìdáyà, ìtọ́sọ́nà Ọlọ́run. A ní ìtọ́sọ́nà méjì ní ìdáyàtul ìrìṣàn wal bayan, ìtọ́sọ́nà ká júwe òdodo fún yàn ká sì ṣàlàyé ẹ̀. Èyí làwọn òjíṣẹ́ Ọlọ́run wá ṣe láyé, èyí làwọn àfáà ń ṣe láyé, ìyẹn lèmi náà ń ṣe lọ́wọ́ yìí. Àmọ́ ìdáyàtú taufik, ìmọ̀nà kéèyàn ó ṣe kòńgẹ́ pé bọ́lọ̀ ń ṣe sọ́hun kéèyàn ó gbà bẹ́ẹ̀ kó sì ló bẹ́ẹ̀ kó di mùmí ní ọwọ́ Ọlọ́run lè yan wá kò sí lọ́wọ́ ànábì. Ètò náà ń sọ fún ànábì pé innaka latahdi ila siratin mustaqim, lóòótọ́ ìwọ ànábì ń fi ní mọ̀nà lójú ọ̀nà tààrà, ìdáyàtú lè rìṣáàdì nù kánàbì ojúwe ni. Torí pé ayé pànábì ní jẹ́ èèyàn ó di mùsùlùmí gangan ni, Abúlà Ábí ò bá jẹ́ mùsùlùmí, Àbútọ́líbù ò bá jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n Ọlọ́run ò fi wọ́n ṣe kòńgẹ́ oríire yẹn. Ọlọ́run á ní Ànábì Ibrahim lánàá nígbà tá ń kanu Suratul An'am, ó ní bó lòun ó ṣe máa bẹ̀rù, òun ó ṣe wá páyà àwọn òòṣà tẹ́ǹsìn nígbà tẹ́yìn ò bẹ̀rù Ọlọ́run tó dá gbogbo yín. Ó ní òun ò bẹ̀rù ẹ o, illa an yasha rabbi shay'a, àyàfi tó ẹ̀kọ́ lọ́run gbèrò nǹkan kan pẹ̀lú mi. Ìyẹn ni pé ó ṣeé ṣe káburú kan ó ṣẹlẹ̀ sóhun, ṣùgbọ́n aburú yẹn ọwọ́ yín kọ́ ló ti wá, bó ti wù Ọlọ́run ló ṣe. Á sì sọ wípé Ànábì Ibrahim aleyhi salatu wasalam ó pẹ́ kó tó bímọ láyé, ó dàgbà kó tó bímọ. Sẹ́wọ̀n pé nínú ròrí tó bá jóde òní ni wọ́n láwọn òòṣà ní òjò rọmọ bí. Ó ti sọ síwájú. Lọ́lọ́run wá ń sọ wípé wọn ò lè fi níra yẹn kan ẹnikẹ́ni àyàfi kí ni?
بإذن الله.
Àfi tọ́lọ́run bá yọ̀ǹda bẹ́ẹ̀, yóò wá máa jẹ́ àdánwò fáwọn méjèèjì. Ẹni tá a sà sí tọ́lọ́run yọ̀ǹda pé ká sà sí yẹn ó ràn, àdánwò ní fún un. Bóyá yóò ṣẹbọ, bóyá yóò sáré lọ bá àwọn tó sà sí pé ẹgbà òun, yóò máa wá yọnu ayé káàkiri, tàbí yóò lọ rúbọ àwọn àlìjẹ̀nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yóò jádánwò fẹ́ni tó sà sí tọ́lọ́run wá yọ̀ǹda ká sà sí yẹn ó mú, yóò tún wá máa di kèfèrí sí i, torí pé kinní yẹn kò ní jẹ́ kọ́kàn rẹ̀ kó ṣí payá kó lè ṣe tọ́lọ́hun. Nǹkan tó ń lò tó wá ń rí bẹ́ẹ̀ yẹn yóò mọ dùn mọ́ nínú, yóò wá rò pé òun jẹ́ nǹkan kan títí títí tí ó fi kú sínú kèfèrí ẹ̀ lẹ́ni tó rò pé mùsùlùmí lò. Naam.
ويتعلمون ما يضرهم ولا ينفعهم.
Yata'allamuna ma yaduruhum wala yanfa'uhum. Wọ́n wá ń kọ́ nǹkan tó jẹ́ pé ìpalára ní ó kó bá wọn, kò sáǹfààní tí nǹkan yóò ṣe fún wọn, kò wúlò fún wọn. Làwọn àfáà fi béèrè. Àwọn àfáà nu mọ́sálà kan wọ́n ní ǹjẹ́ èèyàn lè lọ kọ́ ifá? Mùsùlùmí jẹ́ èèyàn lè lọ kọ́ ifá ojú odò 16 kéèyàn ó kọ́, tàbí kéèyàn tó àwọn babaláwo lọ kéèyàn lọ mọ gbogbo sírù idán wọn àti gbogbo ẹ̀, àbí kéèyàn ráwọn àfáà tó níná kàlí lọ́wọ́ oríṣiríṣi kéèyàn lọ gbà á. Ọ̀rọ̀ méjì làwọn àfáà sọ. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé èèwọ̀ ni èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Torí ní téèyàn ò fi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ni àyà tó tẹ̀lé mọ́ yàdúrùhùm yẹn.
Wàlà kọ́dí álímù Naam, pé ìyìn tí wọ́n ń kọ́ yẹn, ìpalára ni ó kó bá wọn, kò sáǹfààní tí ó ṣe.
ينفعهم.
Àkọ́kọ́ nù. Èyí tó tún wá tẹ̀lé sọ pé
ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من
kọ́lá kọ́ ibi yẹn. Wọ́n ní wọ́n sì ti mọ̀ wípé ẹnikẹ́ni tó bá kẹ́kọ̀ọ́ yìí, kò ní sí ìpín oríire kan fún un tó bá dijọ́ gbèǹde àlìkíyàmọ̀. Ìpín oríire kan ká jẹ́ tiẹ̀ níjọ́ gbèǹde àlìkíyàmọ̀. Làwọn àfáà yẹn sọ pé a jẹ́ pé èèwọ̀ ni kíkọ́ ẹ̀, torí tọ́lọ́run sọ ń bí ni pé wọ́n ń kọ́ ohun tí ó pa.